Bàbá Súlè Suebebe mí kanlẹ̀, ó dákẹ́ níjọ́ Wednesday tó kọjá yìí. Bó ṣe mí kanlẹ̀ tó kú làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí gbẹ́rú mọ̀ pé níbo ni wọ́n sin bàbá Suebebe sí, sẹ́lẹ̀ rẹ̀ ni àbí níbo? Torí àdúgbò bíi ṣọ́ọ̀ṣì wà nú ẹ́stéètì ṣọ́ọ̀ṣì ní ilé bàbá Suebebe wà. Pé àwọn ẹbí ẹ̀ ń bínú, wọ́n sọ pé torí pé wọn ò kọ́lé fún ládó, ìdínú tí wọn ò fi ní gbòkú ẹ̀ lọ́wọ́ wòlíì. Irọ́ pátá ni o. Àwọn ẹbí Súlè Suebebe dúpẹ́. Gbogbo ayé lọ́mọ condition tí Súlè Suebebe wà kí wòlíì Àgbàlá Gabriel ó tó lọ gbé. Gbogbo ayé lórí ńjọ́ náà. Kódà tó bá jẹ́ni tí ọ̀lọ́kàn làgbàlá Gabriel, kò yẹ kó continue lórí ọ̀rọ̀ bàbá Súlè Suebebe. Ẹ rí i pé ńgbà wọn fẹ́ gbé bàbá Suebebe kúrò lórí bẹ́ẹ̀dì, aṣọ bọ́ lára ẹ̀. Ìbínú yẹn mú kí iléeṣẹ́ Facebook kí wọ́n kọ́kọ́ já ìràwọ̀ lápá àsíá iléeṣẹ́ Àgbàlá Gabriel. Ẹ wòye millions tí ń bẹ lórí ẹ̀. Wọ́n fine wọn wípé wọ́n jẹ́ kí òhò bàbá Súlè Suebebe ó farahàn lẹ́yìn tí wọn ò mọ̀ọ́mọ̀. Ẹ wá wo tó bàjẹ́ mọ́ Àgbàlá Gabriel lọ́wọ́ tí èyí bá sọ pé lọ pé àdúrà kọ́lọ́hún tó tún ṣe padà. Ó tún dórí ẹ̀ náà tán, ó tún débàdàn láti ṣọ́ọ̀ṣì dé ọsibítù dé máa gbà àwọn èèyàn fún ẹni tí ó máa tọ́jú ẹ̀, ẹni tí ó máa ṣe gbá. Àárẹ̀ ti wọ Súlè Suebebe la kí wọ́n tó gbé kú. Àìsàn ló ṣe é wò, àrítọ́ lọ́jọ́ ṣe. Táìsàn bá dé level kan, ìyẹn ni Yorùbá máa pè ní Ọlọ́run lọ́lẹ̀mí. Àwọn eléèbó náà máa pè ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, dead alive. Òun ni Súlè Suebebe wà tí wọ́n fi gbé kú. Gbogbo àwọn nǹkan ṣúra, gbogbo àwọn nǹkan kò ṣeé mọ̀ ní tó yẹ kó wà nínú àgọ́ ara Súlè Suebebe ẹni ò sí ń bẹ̀ mọ́. Mo mean páwọn minerals, àwọn vitamins tó yẹ kó wà nínú àgọ́ ara kí wọ́n tó máa pè padà pè padà. Èèyàn tó wà ní ìlera ó dùn bọ́ tí ó yin wọ́. Bẹ́ẹ̀ èèyàn bá sàárẹ̀ tó bá rù lóṣù kan, ẹ̀ lè bọ́ fóṣù 6 láàrin ọdún kan, bẹ́ẹ̀ bá ń bọ́ lọ kò lè padà àpò rẹ̀. Ibi ọ̀rọ̀ bá wà, ẹja sọ̀rọ̀ síbẹ̀ o, torí kò yẹ ká máa tara wa o. Súlè Suebebe ó gbìyànjú ọba ìkújà níjọ́ tí wọ́n ń lọ gbé Súlè Suebebe. Èmi ni mo pe Àgbàlá Gabriel, torí mo ti pinnu lọ́kàn mi pé gbogbo àwọn tó bá fẹ́ ìrànlọ́wọ́ tí wọ́n bá ti ń pè mí, wọ́n mọ̀ bá wọn pàgbàlá Gabriel láì tàgbàlá Gabriel tó mọ̀ nípa ẹ̀nu táwọn èèyàn sì gbàgbọ́ nínú láì yẹn. Mo wá pè é sọ̀rọ̀ ẹnìkan, ẹni báyìí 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 báyìí, ah, ó ní iṣẹ́ ẹni báyìí báyìí wà lọ́wọ́ òun, àwọn fẹ́ lọ gbé e wípé ó mọ̀ síìkì gan mọ̀ ni. Ah, mo ní tó bá jẹ́ ni ẹ continue, ẹ tètè lọ bá. Mo lé èèyàn mi gan ni bọ̀dá yẹn, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbà tí wọ́n fẹ́ ya fíìmù Ẹ̀yà Àbàmì. Òun ló ṣe location manager, òun ló sì manage Ẹ̀yà Àbàmì tá a fi rálùbáríkà mẹ́. Òun náà sì kópa gudugudu méje yàyà mẹ́fà, ọlọ́fẹ́ obìnrin aràrá yẹn nínú fíìmù Ẹ̀yà Àbàmì. Bàbá Súlè Suebebe wọ́n múra bí wọ́n ṣe sìnkú ẹ̀. Ẹni gbẹ́lẹ̀ ló pòkú mọ́, ẹni tí ń sunkún ariwo lásán ní ń pa. Gbogbo kálukú wa tá a bá dé bus stop wa á sọ̀kalẹ̀.